Àgbélégbùà lèmi ti wá, ọmọọba lèmi. Gbogbo ìtàn pátá nípa ọba, gbogbo ẹ̀ la mọ̀. Wàsíù tẹ̀sí ń bẹ̀. So ẹ̀kẹ́nì kankan máa sọ pé Tinubu ó ń wo political power tó ní, torí pé ó wò lọ kóun ní godfather as a president, ó fẹ́ influence post yẹn. Àwọn ọmọ Ìjẹ̀bú ni kí wọ́n dìde, wọn ò gbọ́dọ̀ gbà fún un. Òun ṣòro Wàsíù là ń wá. Ìtìjú ni ó máa jẹ́ fún wa tí Wàsíù bá jọba o, ìtìjú, because tout ló máa bọ́ sórí oyè Ìjẹ̀bú yẹn. And láti bẹ̀, àwọn tó tún worst jù lọ náà máa du ipò yẹn tó bá yá, because wọ́n ti rí as an example pé ó lè make it through. So àwọn èèyàn pọ̀ ńlẹ̀ wọn, bàbá oníjẹkújẹ yẹn ni ká lọ bá wí, because ọ̀rọ̀ bá jíjẹ nísìnyí, wọ́n kò wọ́n fi oyè ìdílé fẹ́ máa ṣe mọ́, wọ́n fẹ́ máa fi owó máa rà á. So àwọn ọmọ Ìjẹ̀bú Òde níṣẹ́ wà lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ Ìjẹ̀bú, because oyè Àwùjalẹ̀ kò ń ṣe oyè, kò ń ṣe ìtẹ́ lásán. Ìtẹ́ yẹn lásán fúnra ẹ̀ gangan nílẹ̀ Yorùbá lápapọ̀, ìtẹ́ iná, ìtẹ́ tó ga jùlọ ni the first nínú first three nílẹ̀ Yorùbá, òun ni ìtẹ́ Àwùjalẹ̀ wà. And kò ń ṣe pé ìyẹn nìkan, Àwùjalẹ̀ is the paramount ruler for the whole Ìjẹ̀bú land, not only Ìjẹ̀bú Òde. So ipò ọba jíjẹ kò tọ́ sí Wàsíù. Wàsíù mọ̀ kankan o, ó kàn lo influence ni. Ẹ ṣeun.
Mímọ kan tí Wàsíù Àyìndé tún wá, in fact, kò yé mi tí ohun tó ń kú yẹn wá, kò yé mi at all, because he has make name, he has make everything. Influence yẹ, ó ti ní influence, but not pé kó influence ẹjọ wọ́n ti kọrin sẹ́yìn. Ó ní àbàṣọ òwe ìdẹ̀gbà káfíńyàn jẹ́ lè mọ́mọ́, ó ti jẹ́ lè mọ́mọ́, ó ti jẹ́ sẹ́rí, ó ti jẹ́ lè mọ́mọ́, ó ti jẹ́ gbogbo ẹ̀. Kí ló wá fẹ́ sọ wọn dídì sẹ́ríkì? I believe he should stand as one of the Afọbajẹ in Ìjẹ̀bú Òde. If he really knows his right and his stand in Ìjẹ̀bú, he should stand as one of the Afọbajẹ in Ìjẹ̀bú Òde, because he has gained this ground in Nigeria as a whole, not even Ìjẹ̀bú alone, in Nigeria as a whole. So what else are you looking for? I don't know, because if Ìjẹ̀bú, táwọn Ìjẹ̀bú bá mọ right wọn, wà látàrí sọmọ ìlànà àti wà pé kó jẹ́ kí wà, because the charisma is not there, the leadership is not there. It doesn't have leadership charisma. And anyway tó bá wọ ìpele ọba, ó fẹ́ ó máa ní charisma and a lot of qualities. Wasiu Ayinde is the person that wants to say everything at all costs. He wants whatever he said to be nailed. And ọba ò kí ń ṣe bẹ́ẹ̀, ọba ò kí ń, as in, ọba máa ń gbọ́ràn ni, ọba ò kí ń sọ̀rọ̀ bí ẹnìkan ikọ́ sọ síwájú. I don't know wọ́n tẹ́ pé àwọn èèyàn àkíní tẹ́ lọ́rùn. Ọlọ́run á gbé wa dé stage kan. And Ọlọ́run ti fi sample wọn bí ó máa kọ́ ṣe analyse àwọn kankan few minutes ago. Ọlọ́run á gbé wa dé stage kan, a máa wá ẹ̀tẹ̀. Àná Ọlọ́run ti fi ẹ̀tẹ́ yẹn wọ̀n, ó tó fẹ́ gba ẹ̀tẹ́ sí i. Ohun tó ṣẹlẹ̀ ní airport nígbà yẹn tí plane fẹ́ gé orí ẹ̀ dànù, Ọlọ́run náà mi ẹ̀ lò kò plane yẹn ò gé orí ẹ̀. Àtún pé kò bẹ̀rẹ̀ that few months ago, àti the things are forgotten.
Ṣe rí, kò kàn tí ẹ lé ever join àwọn afọbajẹ láéláé, torí làmú rẹ̀ ló ń fọbajẹ ń jẹ̀bú. Àwọn tó dẹ̀ ń jẹ́ làmú rẹ̀, wọ́n mọ̀ra wọn. He can never even near being an ìlàmú rẹ̀ débi tó máa lóun fẹ́ jà. The ìlàmú rẹ̀ are the kingmakers, they are the afọbajẹs. Wọn ò dẹ̀ kí ń fowó ṣe, wọn ò dẹ̀ kí ń fowó wọbẹ̀. Ìtàn Ìjẹ̀bú dúró lé lórí, kò lè jẹ́ làmú rẹ̀ láéláé.
Oyè Ìjẹ̀bú, oyè Àwùjalẹ̀, kì í kàn ṣe oyè pé torí pé mo ní connection. Ẹni tó bá tọ́ sí, tó ní, tó jẹ́, tó wà tó yẹ pé right ẹ̀ ní tí fa mú nǹkan tó yẹ kó go for nìyẹn. Wọn gbọ́dọ̀ sọ pé àtorí pé ẹnìkan mọ president rè. Even nǹkan tá a bá jẹ́ kí oyè Àwùjalẹ̀ rí bẹ́ẹ̀, is a slap fún gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú, fún gbogbo Ìjẹ̀bú lápapọ̀ ní is a slap pé àtorí pé ẹnìkan mọ Tinubu ló ṣe fi jẹ́. It's a slap.
Tinubu tẹsẹ̀ ń dárúkọ yìí gan, ẹ̀yin èèyàn. Tinubu bá wo ní ọ̀rọ̀ yìí.
Ẹni tó bá tọ́ sí ni kán fún, kì í ṣe pé torí pé mo lẹ́sẹ̀ mo mọ̀yàn o. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn o.
Tí Alhaji bá dọ̀bà ń sìn, ṣé Destiny Boy ní ká ló máa pè fọlọ́rin ni àbí ta ni?
Kí ló ti sọ rẹ kalẹ̀ àwọn tó lè kó wà sáyìn lọ́mọ?
Àwọn olórin kan fẹ́ kàlájì ìjọba gan.
Ṣé Màláìka ò sí bẹ́ẹ̀ ni? Pàṣẹ ò sí bẹ́ẹ̀ ni.
Wọ́n fi wèrè wo wèrè ò sí mbẹ̀.
Àyín lẹ ẹ mọ̀ pé mo ti ní mo fẹ́ pè yẹn fún yín, mi àtàntí tó sì la fẹ́ pè yẹn.
Èmi Ọlọ́run ò ní jẹ́ mi ò sí ní. Ìbàdàn náà ni o ti máa dúró.
Ẹ ṣọ́ra yín, ẹ má dárúkọ bẹ́ẹ̀.
Ọjà Ìbàdàn ló ti máa dúró.
Àǹtí Péjú, ẹ̀ ní nǹkan ṣe kí n pe wèrè la fi ń wo wèrè fún yín.
Èèyàn méje òjò ń pè lẹ́kọ̀ọ́ ó ti dà.
King Wasiu Ayinde, ìdílé ọba ló ti jáde. Gbogbo nǹkan láyé yìí, orí kádàrá ni. Tí Ọlọ́run bá kádàrá ẹ̀kún máa débẹ̀, fine. Àmọ́ àwọn facility tí wọ́n fi ń ṣe ìlú, Wasiu Ayinde ò ní. Àwọn fans wọn lè sọ̀rọ̀ sí mi kán bú mi lẹ́yìn o. Àwọn facility tí èèyàn fi ń ṣe ìlú, Wasiu Ayinde ò ní. Kí ni facility tí wọ́n fi ń ṣe ìlú? Kò ń ṣe owó, kò ń ṣe ipò. Èèyàn mẹ̀kúnnù ó lè dé orí àlééfà kó dẹ̀ máa ṣe dáadáa ju ẹni tó ní owó, tó ní ọrọ̀ lọ nílé ayé. Ẹni tó fẹ́ jẹ ọba àbí ẹni tó fẹ́ jẹ olórí èdè àbí olórí kan á ní àmójúkúrò. Tinubu bó ṣe wà yẹn, ó ní àmójúkúrò, ó ní àmúmọ́ra, ó ní ẹ̀mí ìdáríjì. Tinubu ò ní ẹ̀mí ìgbéraga. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, tá a bá sọ àákú. 75% àwọn ọmọ wa ní Lagos Island 25, 30 years ago tó ń jalè, tó ń para wọn ṣe everything, Tinubu ló wò pé, ah, instead tán ni máa fi máa dàlú, wọ́n máa ní fúnṣọ lọ́bẹ̀rẹ̀ sí ní create àwọn ibì kan káàkiri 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 káàkiri, tó wá jẹ́ pé gbogbo wọn wá padà ń jẹ́ èèyàn. 65% àwọn ọmọ ọ̀tá yẹn ṣẹ́ mọ́ àwọn èèyàn tí wọ́n ti ràn lọ́wọ́, ẹni tó rán ẹni tó ra irinṣẹ́ fún, ẹni tó ń sponsor tó ń lọ school, àwọn ìyá àgbàlagbà tí wọ́n fún lówó jẹ every month. Àwọn ọmọ ọ̀tá tẹ́rí tẹ́rọ bí àwọn responsible yẹn.
Bẹ́ẹ̀ni, ìyá mi.
Ṣẹ́mọ́ ẹlòmíì tí wọ́n ti gba ìsọ̀ fún ní gbogbo Lagos Island, Òṣùmú Balógun yẹn, tẹ́niyẹn ò sanwó sọ tí wọ́n jẹ gbọ́dọ̀ já ticket fún.
Ìyá mi, á dà fún mi. Ẹ ṣé tẹ̀ bá mi sọ. Ẹ ṣé.
Tó dẹ̀ jẹ́ pé àwọn olówó tó ní kìmí tó lórúkọ wọn ò ṣe àǹfààní bẹ̀ yẹn sílùú. Ká ní owó, ká ní lárí, ká ní ọlá kọ́ là ń pè ní olówó àbí gbajúmọ̀. Àìmọye ẹlòmíì tó yẹ pé owó tó wà lákàntì ẹ̀ láyé lọ́run kò ju ₦1 million lọ, bọ̀ ẹni tó ti build nílé ayé ẹ̀, olówó ọlọ́rọ̀ mi ò build ẹ̀.
God bless you.
But ibi tó bá ga òun làwọn èèyàn máa ń fojú sí. Orúkọ rere jẹ́ ẹ̀sán wúrà àti fàdákà lọ. Tí Ifá bá mú ẹni tí ò ní ọlá, tí ò níran ní Akilẹ̀ Ìjẹ̀bú yẹn nínú ọmọ oyè kan wípé eléyìí ní miskin, gẹ́gẹ́ bọ́n Lárúbáwá máa ṣe ń sọ, ìjọ́kíjọ́ tó bá ti dé ní adé yẹn báyìí, ó máa ní gbogbo nǹkan tẹ́gbẹ́ ní láyé. Ẹ gbọ́ mi, ìjọ tó bá ti dé ní adé Akilẹ̀ Ìjẹ̀bú yẹn, ó máa ní agbára, ó máa ní ọ̀wọ̀, ó máa ní owó, ó gbogbo orí mẹ́rin àgbáyé lọ́sìn máa donate fún, àtẹni tó wà l'abroad, àtẹni tó all the country tí gbogbo ọmọ Akilẹ̀ Ìjẹ̀bú wà. Káwá sọ pé nítorí owó àbí nítorí pé lágbájá mọ̀ mo fẹ́ kẹ́ tí wọ́n ìfúnmú